Ọ̀kan pàtàkì lára àwọn olóṣèlú ilẹ̀ Haúsá tó tún jẹ́ ògúnnágbòǹgbò ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tá a tún lè pè ní alátìlẹyìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gidigidi lásìkò yìí, ìyẹn Alhaji Alwan Hasan, ó mà ti sọ̀rọ̀ lórí ètò ìdìbò ọdún 2027. Bẹ́ẹ̀ ló ti sọ̀rọ̀ lórí àwọn olùdíje tó fẹ́ díje du ipò ààrẹ, tó sì tún ti sọ̀rọ̀ lórí àwọn ẹgbẹ́ òṣèlú tó wà ní ìta, tó sì tú àṣírí bí ètò ìdìbò òṣèlú ọdún 2027 bí ó ṣe rí àti ẹni tí yóò jáwé olúborí tí yóò darí orílẹ̀-èdè yìí lọ́dún 2027. Ẹ rántí pé òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń gbóná jàjà báyìí, táwọn olóṣèlú tó ti ń múra gidigidi láti díje du ipò ààrẹ lọ́dún 2027. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé àwọn tó fẹ́ fìfẹ́ hàn sí ipò ààrẹ, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa jáde, táwọn míì tó ń bèbè fún sáà ọdún 4 péré. Lásìkò yìí náà ní àwọn adarí òṣèlú ẹgbẹ́ alátakò, àwọn bíi Alhaji Atiku Abubakar, àwọn bíi Peter Obi, àwọn bíi Malam Nasir El-Rufai, àwọn bíi Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, àwọn bíi John Oyegun, àwọn bíi Tom Ikimi, àwọn bíi Babachir Lawal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ti kéde wípé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, òun làwọn yóò lò láti kojú Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC àti láti gba ìjọba kúrò lọ́wọ́ wọn. Ṣùgbọ́n nínú gbogbo àwọn olóṣèlú tá a wá dárúkọ yìí, ẹni tí òkìkí ẹ̀ ń tàn jù tó jẹ́ pé àwọn ọ̀dọ́ wọn ń wà lẹ́yìn pàápàá lórí ẹ̀rọ ayélujára ni gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, èèyàn Peter Gregory Obi, òun ni òkìkí ẹ̀ ń tàn jù. Bẹ́ẹ̀ ni Peter Obi náà ló ti ń fi gbogbo àsìkò bẹ̀bẹ̀ pé bí wọ́n bá lè ṣàtìlẹ́yìn fún un, pàápàá àwọn Haúsá tí ìbò wọn tó pọ̀ jù, olóhùn ò ní ṣe ju ọdún 4 lọ tóun yóò fi gbé ìjọba sílẹ̀, nítorí pé ìjọba ọdún 8 péré làwọn tó wá látàpá gúúsù Southern Nigeria lè ṣe. Bẹ́ẹ̀ ni Tinubu ti ṣe ọdún 4 kúrò, tó sì lóun lè fi gbogbo nǹkan búra bóun ò ní ṣe ju ọdún 4 lọ, nítorí pé ọdún 4 ti tó yí Nàìjíríà padà lọ́dọ̀ tòun, tóun yóò sì gbé ìjọba sílẹ̀. Ṣùgbọ́n nígbà tó ń tú àṣírí ìdí tí àwọn alágbára ilẹ̀ Haúsá tí wọ́n fi ní dìbò fún Alwan Hasan tó jẹ́ olóṣèlú ńlá ní ilẹ̀ Haúsá, jẹ́ kó di mọ̀ pé ìdí táwọn Haúsá ò fi ní dìbò fún Peter Obi ni pé ó jẹ́ ẹni tí yóò máa kó ọtí wọ ìpínlẹ̀ ní ilẹ̀ Haúsá, èyí tí wọ́n ló jẹ́ ìwọ̀ àrọ́ọ̀mù fáwọn. Ó ní láìpẹ́ tí Peter Obi sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tá a wà yìí, tí wọ́n ń bí léèrè àwọn àṣeyọrí ẹ̀ ní ilẹ̀ ìpínlẹ̀ Anambra ńgbà tó ṣe gómìnà, ó ló jẹ́ kàyéfì fáwọn nílẹ̀ Haúsá ńgbà tí Peter Obi ń jánu pé òun lòun jẹ́ kí ọtí rẹpẹtẹ kó máa wọ ìpínlẹ̀ Anambra lásìkò ìgbà tóun wà ní gómìnà, tóun tún jẹ́ kí àwọn ilé ọtí rẹpẹtẹ kóun jẹ́ kí iṣẹ́ wọn kó máa gbèrú. Orílẹ̀ ti fi hàn pé bí Peter Obi bá di ààrẹ, yóò jẹ́ kí ọtí wọ ilẹ̀ Haúsá ìtàwọn kórìíra, tí ó sì tún jẹ́ kí iléeṣẹ́ ọtí kó máa lọ sókè. Ó ní gbogbo eléyìí ó ti kó bò Obi lọ́dọ̀ àwọn, kò ní jẹ́ káwọn jẹ́ kó di ààrẹ láéláé. Bákan náà, Alwan Hasan tó jẹ́ kó di mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n láwọn yóò gbàjọba lọ́wọ́ Tinubu, ó náà ń tara wọn jẹ ni, tó sì ní Tinubu náà ni yóò tún ṣe sáà kejì sí èyí tó ló dá òun lójú dáadáa.